Ah, ṣé o mọ̀ pé mo like ẹ?
Wai mene ka dame ni? Mene wai? Tuntuni ka dame ni da kira da text da waye da waye, na ce ba na yi.
Ó máa ń bínú jù, ó mọ̀ pé mo like ẹ, mo fẹ́ fẹ́ ẹ.
Ni ba na gane wannan yaren naka.
Tó ṣe ń bínú, kí ni ìbínú yìí, kí ló já sí? Eh?
In za ka je ka koyi Hausa, ka je ka koyi Hausa, ka dawo ka nemi aure.
But ó mọ̀ pé mo lówó láti fi tọ́jú ẹ. Eh?
Ka daina taɓa ni.
Ṣé kò ń ṣe owó ló fẹ́?
Ka daina taɓa ni.
Kí ló fẹ́? Sọ fún mi.
Ka gyara ni, na ce maka bana so, ka bi ka dame ni, ka addabe ni.
Kí ló fẹ́?
Ba na yi, ba na yi $10 billion.
Kí ló fẹ́? Màá fún ẹ náà. Ó wá ṣe ṣàkàrà, $10 billion náà ló ń ṣe ṣàkàrà fún mi báyìí. $10 billion.
Eh, $10 billion ɗin.
Òun ló ń ṣe ṣàkàrà fún mi báyìí.
Dan na kai ne ai to.
Tó tí bá ti fún ẹ $10 billion, wàá ṣe tèmi. Eh? Ṣé wàá ṣe tèmi?
Ka bani.
Eh?